Ké hallelujah. Ẹ ké hallelujah. Mo kí wa káàbọ̀ sínú ètò àdúrà yìí. Kí a tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọba tó ń jẹ́ èmi ni a gbé ọ̀gá torí o ṣì ń gbọ́ àdúrà wa síbẹ̀. A yìn ọ́ lógo fún ọwọ́ agbára tẹ́ ó nà nínú ètò àdúrà tòní. Àdúpẹ́ àwọn iṣẹ́ agbára tẹ́ ẹ ti ṣe. Àdúpẹ́ èyí tẹ́ ẹ ń ṣe lọ́wọ́lọ́wọ́. Àdúpẹ́ èyí tẹ́ ẹ máa ṣe lẹ́ẹ̀kan sí i. Ọmọ Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù Olúwa, ẹ gba ìyìn wa. A yìn ọ́ torí pé àkókò ẹ̀rí mi rèé, ètò ńlá tó lágbára tí ẹ fi lé màmá wa lọ́wọ́. A yìn ọ́ fún iṣẹ́ agbára tẹ́ ẹ̀ ń ti ọwọ́ wọn ṣe. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí ẹ tún fún èmi náà láti wà nínú ìpàdé àdúrà yìí. Ẹ̀mí mímọ́, lẹ́ẹ̀kan sí, ẹ gba ọpẹ́ wa. Ògo ni fún orúkọ rẹ o. Bí a ti ń lọ nínú ètò àdúrà yìí, àwọn ẹ̀ṣẹ̀ gbogbo tó lè tako àdúrà wa, Ọlọ́run àánú, ẹ fàánú dáríjì wá. Jésù ọmọ Ọlọ́run, ẹ fàánú dáríjì wá. A fẹ́ gbàdúrà lábẹ́ ọ̀run tó ṣí lórúkọ Olúwa. Ìwọ ọ̀run àánú máa ṣí lórí àdúrà yìí. Ìwọ ọ̀run àánú máa ṣí lórí àdúrà yìí. Ìwọ ọ̀run àánú máa ṣí lórí àdúrà yìí. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba. Ẹ jẹ́ ká lọ forin dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ ká kọrin sí ká fi dúpẹ́. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. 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 Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Èmi yóò gbé ọ̀gá, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá, èmi yóò gbé ọ̀gá, èmi yóò gbé ọ̀gá, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá. Ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o Mẹ́sàyà. Ìwọ, ìwọ, ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o Mẹ́sàyà. Ìwọ lọ́pẹ́ máa yẹ, o ṣé o Mẹ́sàyà. Ìjọsìn wa kó ṣe ìtẹ́wọ́gbà. Mo fẹ́ ká sáré gbàdúrà mẹ́rin kan ká tó wọnú iṣẹ́ ìránṣẹ́ yìí lọ. A ti bọ́ sínú ọdún tuntun, ọdún 2019. Àwa ò dẹ̀ rin ìrìn àjò ọdún yìí rí. Ṣùgbọ́n bàbá wa Alpha àti Omega, Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa, ó mọ ìbẹ̀rẹ̀ ọdún yìí, ó mọ àárín rẹ̀, ó mọ òpin rẹ̀. Torí ẹ̀ la ṣe fi ìrìn àjò ọdún yìí lé lọ́wọ́ nínú àdúrà mẹ́rin. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta. Bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó mú mi rìnrìn àjò àánú nínú ọdún 2019 yẹn. Já gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó mú mi rìnrìn àjò àánú nínú ọdún 2019 yìí. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó mú èmi àti ìdílé mi rìnrìn àjò àánú nínú ọdún yìí. Olúwa gbọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, ayérayé o ṣé o, torí pé ó mú mi rìnrìn àjò àánú nínú ọdún tí mo wà yìí. Ọlọ́run gbọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, ògo ni fún orúkọ rẹ. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ gbàdúrà kọ́kọ́ báyìí, ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, jẹ́ kí n rí ọwọ́ rẹ lórí gbogbo àdáwọ́lé mi nínú ọdún yìí. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, jẹ́ kí n rí ọwọ́ rẹ lórí gbogbo àdáwọ́lé mi nínú ọdún yìí. Olúwa, jẹ́ kí n rí ọwọ́ rẹ Lórí gbogbo àdáwọ́lé mi nínú ọdún yìí. Ayérayé o, jẹ́ kí n rí ọwọ́ rẹ lórí gbogbo àdáwọ́lé mi nínú ọdún yìí. Olúwa, jẹ́ kí àwọn ọmọ mi rí ọwọ́ rẹ lórí gbogbo àdáwọ́lé wọn. Lè káríàmù sandali kabo sotoria. Ẹ gbàdúrà yìí dáadáa. Jẹ́ n rí ọwọ́ rẹ lórí gbogbo àdáwọ́lé mi. Ògo ni fún orúkọ rẹ, Jésù Kristi Olúwa wa, àmín. Tí n bá lọ sórí òkè ní ìbẹ̀rẹ̀ ọdún, èmi máa ń gba àwọn àdúrà kan. Àdúrà yẹn ni mo fẹ́ kó gbà sí kejì. Wà pé Jésù ní ìgbà kan tó wà ní bàbá mi o, Olúwa má jẹ́ n fọdún ìjẹun lásán, jẹ́ kémi náà rí ohun rere tọ́ka sí. Ó yá, sọ́ di àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa má jẹ́ n fọdún ìjẹun lásán, jẹ́ kémi náà rí ohun rere tọ́ka sí lọ́dún yìí. Jésù Olùgbàlà, má jẹ́ n fọdún ìjẹun lásán, jẹ́ n róhun rere tọ́ka sí, jẹ́ n róhun rere tọ́ka sí. Ọlọ́run àánú o, má jẹ́ n fọdún 2019 jẹun lásán, jẹ́ n róhun rere tọ́ka sí, jẹ́ n róhun rere tọ́ka sí. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi náà Olúwa wa, àmín. Mo kéde, mo pàṣẹ bí ikọ̀ Olódùmarè pẹ̀lú májẹ̀mú àánú rẹ̀ tí ń bẹ lórí mi ni mo fi sọ. Bó bá rí àmì méje ṣe, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ọdún 2019 yìí ò ní fi jẹun lásán. Àmín, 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 àmín. Ẹ jẹ́ gbàdúrà méjì tó kù sí. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, ẹ má gbà fún ọ̀tá láti fi iná ayé jó mi tọmọtọmọ lọ́dún. Ẹ kígbe, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ẹ má gbà fún ọ̀tá láti fi iná ọmọ jó mi, láti fi iná ayé jó mi tọmọtọmọ lọ́dún yìí. Jésù Olùgbàlà, má gbà fún ọ̀tá láti fi iná ayé jó mi tọmọtọmọ nínú ọdún yìí. Ẹ̀mí àwọn wòlíì jàre, má gbà fún ọ̀tá mi láti fi iná ayé jó mi tọmọtọmọ. Ẹ gbàdúrà yìí, ẹ gbà á, ẹ sọ fún Jésù Olùgbàlà, má gbà fún ọ̀tá láti fi iná ayé jó mi tọmọtọmọ. Ògo ní forúkọ rẹ, Jésù Kristi Olúwa wa, àmín. Gbẹ́yọ̀ kan sí, kígbe Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, ẹ̀yin agbára wo lẹ́ ń fi ogun wá mi kiri nínú ọdún yìí? Ó yẹ lànà sọnù. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ẹ̀yin agbára wo lẹ́ ń fi ogun wá mi kiri nínú ọdún yìí? Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ẹ̀gbiná sọnù, ẹ̀gbiná sọnù. Ẹ̀yin agbára wo lẹ́ ń fi ogun wá mi kiri nínú ọdún tuntun yìí? Ẹ̀lànà, ẹ̀gbiná, ẹ̀lànà, ẹ̀gbiná, ẹ̀lànà, ẹ̀gbiná. Lè kàtàbọ̀ sandalia kaba reketerimo sandalia ba. Ó yẹ, ó yẹ, ó yẹ, gbàdúrà yẹn, ẹ gbàdúrà yẹn. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ó ṣeun Olúwa. Mo máa tún àdúrà yìí pé torí obìnrin kan tó wà lábẹ́ ohùn mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ àti wòlíì kan ní gbólóhùn asọ̀. O get to know o, Ọlọ́run fi àṣírí ẹ̀wọ̀n ẹ̀ pé èké wòlíì ni, o dẹ̀ kó lójú, o sọ̀rọ̀ sí i, àti gbà yẹn ló ti ń fi ogun wá ọ kiri. Pé Jésù lẹ́ẹ̀kan tó wà ní ẹ̀yìn agbára wo lẹ́ ń fi ogun wá mi kiri lọ́dún yìí? Ó yá, àpáta ayérayé kọlù wọ́n. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, ẹ̀yin agbára wo lẹ́ ń fi ogun wá mi kiri lọ́dún yìí? Àpáta ayérayé, ó yá, kọlù wọ́n, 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 kọlù wọ́n. Àpáta ayérayé, kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n, kọlù. Ẹ̀yin agbára wo lẹ́ ń fi ogun wá ìgbéyàwó mi kiri? Ẹ̀yin agbára wo lẹ́ ń fi ogun wá iṣẹ́ mi kiri? Ẹ̀yin agbára wo lẹ́ ń fi ogun wá àwọn ọmọ mi kiri nínú ọdún yìí? Àpáta ayérayé o, ó yá, kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n, kọlù wọ́n. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi náà Olúwa wa, àmín. Bó bá ti rí àmì mẹ́ta yìí ṣe, mo gbé ohun àdúrà sókè, mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ. Bí a ti wọnú ọdún tuntun yìí, gbogbo agbára, gbogbo ẹ̀mí, gbogbo ẹ̀dá tó ń fi ogun wá ọ kiri, tó ń fogun wá iṣẹ́ rẹ kiri, tó ń fogun wá àwọn ọmọ rẹ kiri, Tó ń fogun wá ìgbéyàwó rẹ kiri, àpáta ayérayé dà, ó yá kó kọlù wọ́n bẹ́ẹ̀. Àmín, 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 àmín ní orúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí, mo kí wa káàbọ̀ sínú ìpàdé àdúrà èmi ní àkókò ẹ̀rí mi, èyí tí Ọlọ́run tí ọwọ́ màmá wa àjíǹrere Ọlánìkẹ́ àlùfáà gbé kalẹ̀. Àwọn orí ọ̀fẹ́ ńlá ni mo ní tí wọ́n fi invite mi sínú ìpàdé yìí. Mo dẹ̀ gbọ́ Ọlọ́run gbọ́ pé ó ní tí Ọlọ́run fẹ́ ṣe. Ìwọ tó ṣàmìyẹn, ìyanu tọ́lọ́run fẹ́ bẹ̀rẹ̀ nínú ìpàdé tòní, orí rẹ ni yóò ti bẹ̀rẹ̀. Ṣàmì dáadáa, orí rẹ ni yóò ti bẹ̀rẹ̀. Mo kí màmá wa Evangelist Ọlánìkẹ́ àlùfáà, ẹ kú iṣẹ́ Olúwa o. Olúwa tún agbára yín ṣe. Nídìí iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ ò ní dẹni àná. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run náà ti dìdàkudà títí tẹ́ ó fi fìdà lélẹ̀, àtèmi àti yín, a ò ní dìdàkudà. Ìjọba Ọlọ́run a ó fi ṣe èrè jẹ. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Róòmù, Rome chapter 8 verse 20 and 21. Rome chapter 8 verse 20 and 21. Ibẹ̀ ni màá ti mú àkọlé àdúrà wa jáde. Mo fẹ́ ká tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún ìṣẹ́jú díẹ̀ ká tó padà sínú àdúrà wa. Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 20 àti ẹsẹ̀ 21. Tí a bá ti ṣí, ẹ sọ pé mo ti ṣí. Tí a bá ti ń táì tí ì débẹ̀, ẹ sọ pé mò ń wá. Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 20 àti ẹsẹ̀ 21. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Nítorí a tẹ orí ẹ̀dá ba fún asán, kì í ṣe ìfẹ́ rẹ̀, ṣùgbọ́n nítorí ẹni tí ó tẹ orí rẹ̀ ba ní ìrètí. Nítorí a ó sọ ẹ̀dá tìkálára rẹ̀ di òmìnira kúrò nínú ẹrú ìdìbàjẹ́ sí òmìnira ògo àwọn ọmọ Ọlọ́run. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹn lẹ́ẹ̀kan sí. Ó ní nítorí a tẹ orí ẹ̀dá ba fún asán, kì í ṣe ìfẹ́ rẹ̀, ṣùgbọ́n nítorí ẹni tó tẹ orí rẹ̀ ba, ó ní ìrètí. Àkọlé àdúrà wa lónìí ni mo pè ní Olúwa sọ ìrètí ọ̀tá mi di asán. Àkọlé àdúrà wa ni mo pè ní Olúwa sọ ìrètí ọ̀tá mi di asán. Gbé ọwọ́ ọ̀tún rẹ lé àyà kó kígbe, Olúwa lọ́dún yìí sọ ìrètí ọ̀tá mi di asán. Sọ ọ́ lẹ́ẹ̀kan sí, gbóhùn sókè, Olúwa lọ́dún yìí sọ ìrètí ọ̀tá mi di asán. Ọ̀rọ̀ Ọlọ́run tá a kà yẹn, ó sọ fún wa pé àtẹ orí ẹ̀dá ba fún asán, kì í ṣe ìfẹ́ rẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ogun tí àwọn ọmọ Ọlọ́run ń là kọjá, ọ̀tá ló tẹ orí wa síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ogun tá à ń dojúkọ níbi iṣẹ́, nínú ìgbéyàwó, nígbà míì nínú àgọ́ ara wa, ọ̀tá ló tẹ orí wa ba síbẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ẹni tó tẹ orí ẹ̀dá ba yẹn, ó ní ìrètí. Bíbélì sọ níbi kan nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó fún èpò sínú àlìkámà, ó sì bá tirẹ̀ lọ. Mo sọ lórúkọ Olúwa, gbogbo ọwọ́ ogun tó ń yọ ayé rẹ̀ lẹ́nu lóru lóru lójú àlá, irú ọwọ́ bẹ́ẹ̀, idà Olúwa bà á. Ṣàmì dáadáa, idà Olúwa bà á. Ó ní atẹrí ẹ̀dá ba fún asán, kì í ṣe ìfẹ́ rẹ̀. Ogun tó ń là kọjá yẹn kì í ṣe ìfẹ́ rẹ̀. Ogun àìrọ́mọbí yẹn kì í ṣe ìfẹ́ rẹ̀. Ogun tó dojúkọ ìgbéyàwó rẹ̀ kì í ṣe ìfẹ́ rẹ̀. Ogun àìsàn nínú àgọ́ ara rẹ̀ kì í ṣe ìfẹ́ rẹ̀. Ọ̀tá ló tẹ orí rẹ̀ ba síbẹ̀. Bíbélì wa sọ pé ó ní ẹni tó tẹ orí ẹ̀ ba, ó ní ìrètí. Ìrètí ọ̀tá náà ni pé kó má mú májẹ̀mú ṣẹ. Ìrètí ọ̀tá ni pé kó má dé ilẹ̀ ìlérí tí Ọlọ́run mú ọ lọ. Ìrètí ọ̀tá ni pé kó jáde lé lọ́wọ́ kíkún, kó padà lọ́wọ́ òfo. Ìrètí ọ̀tá ni láti sọ ìmọ́lẹ̀ di òkùnkùn. Ìrètí ọ̀tá ni láti jáyàn wálẹ̀ láti bí ọlá rẹ̀ wá. Ìrètí ọ̀tá ni láti sọ ilé aláyọ̀ di ilé tó ń kan fún ìbànújẹ́. Ìrètí ọ̀tá ni kéèyàn kú lágbede méjì ọjọ́ ayé rẹ̀. Ìrètí ọ̀tá ni pé kí wọ́n jí lóhun àwọn ohun rere tí Ọlọ́run ti fún. Ìrètí ọ̀tá ni kí wọ́n rán olè ajírégbé kán dẹ̀ gba ire lọ́wọ́ rẹ̀ lójijì. Èmi sọ lórúkọ Olúwa lónìí pé gbogbo ìrètí ọ̀tá lórí ayé rẹ, lórí àwọn ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ lọ́dún yìí, Olúwa yóò sọ ọ́ di asán. Ṣàmì dáadáa, Olúwa yóò sọ ọ́ di asán. Mo lọ sí orí òkè kan, Mo lọ sí orí òkè kan, mo lọ gbàdúrà. Nígbà tí mo lọ gbàdúrà yìí, mo ní iṣẹ́ ìránṣẹ́ níbẹ̀, wọ́n invite mi láti wá ṣiṣẹ́, láti wá gbàdúrà fún àwọn ọmọ Ọlọ́run. Ibi tí a ti ń dúró, èmi àti bàbá orí òkè yẹn ti ń sọ̀rọ̀, la wá rí arákùnrin kan pẹ̀lú egbò àdá àjínà ló mú igi ló fi ń tẹ̀lẹ̀ bọ̀. Bàbá orí òkè wá pè mí pé, "Ah, ìránṣẹ́ Ọlọ́run, ẹ wo ẹni tó ń bọ̀ yẹn o, ẹ wo ẹni tó ń bọ̀ yẹn, máa bá wa pray fún un." Mo ní kí ló ṣẹlẹ̀ sí i? Ó ní kí n wo egbò yẹn pé 20 years legbò àdá àjínà yẹn ti wà lẹ́sẹ̀ rẹ̀. Ó ní ní ọ̀sán ọjọ́ kan lárákùnrin wà níwájú tàwọn, ló wá rí àwọn ewúrẹ́, àwọn eagle yẹn tó ń jẹ oúnjẹ tí wọ́n gbé síta. Ó dẹ̀ mú igi, ó sọ fún ewúrẹ́ yẹn lẹ́sẹ̀. Lewúrẹ́ bá ká ẹsẹ̀ sókè, ló pariwo, ló sá lọ. Pé ńgbà tí ọkùnrin yìí sùn tó máa lálàá, ó rí i pé ẹnìkan mú igi, ó gbá mọ́ òun náà lẹ́sẹ̀ ní right leg tó ti gbá mọ́ ewúrẹ́ yẹn náà ti gbági mọ́ lẹ́sẹ̀. Pé láti ọjọ́ yẹn ni egbò àdá àjínà ti wà lẹ́sẹ̀ rẹ̀, ló ti ń gbé káàkiri for 20 years. Mo kéde, mo pàṣẹ, ogun ọlọ́jọ́ pípẹ́ tó gbé nínú ìpàdé yìí lójijì, wàá wá, ò ní rí mọ́. Ṣàmì dáadáa, wàá wá, ò ní rí mọ́. Ìrètí ọ̀tá rẹ, ìrètí ọ̀tá rẹ lọ́dún yìí, Olúwa sọ ọ́ di asán bẹ́ẹ̀. Ó ní nítorí a ó sọ ẹ̀dá ti ká lára rẹ̀ di òmìnira. Agbára Ọlọ́run nìyẹn. Èmi ò mọ inú ogun tí wọ́n tẹ orí rẹ bá sí. Mi ò mọ inú ogun tí wọ́n tẹ orí iṣẹ́ rẹ bá sí. Mi ò mọ inú ogun tí wọ́n tẹ rí àgọ́ ara rẹ bá sí. Ṣùgbọ́n ká tó kúrò nínú ìpàdé tòní, agbára Ọlọ́run yóò sọ ọ́ di òmìnira. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológo ni ọ̀tá ti sọ di ọmọ ológun. Obìnrin kan ló sùn, obìnrin yìí sùn, ó wá lálàá, ó lálàá pé òun fún ọmọ lọ́mú mu, lọ́mọ ìbá deyín mọ́ láyà, ló deyín mọ́ lórí ọyàn. Ó wá fẹ́ fa orí, ó fẹ́ fa orí ọmọ yìí yọ kúrò lórí ọyàn rẹ̀. Lójijì ni ọmọ ìbá deyín mọ́, kò fẹ́ gbé eyín yẹn sílẹ̀, ó kàn gbá lẹ́sẹ̀ lórí ni, lọ́mọ bá ṣubú. Bọ́mọ ṣe ṣubú sílẹ̀, lọ́mọ bá kú. Lóbìnrin bá tají lójú àlá, ó rí i pé àlá ni. Nígbà tílẹ̀ mọ́ ló jí ọkọ ẹ̀. Ó ní, "Darling, mo mà lálàá báyìí." Ẹ̀yẹn ní, "Dreams are foolish, alágọ̀, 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 gbàgbé ẹ̀," torí pé òun wojú Ọlọ́run fọ́mọ ni. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ kẹta, lobìnrin bá rí lumps mẹ́ta ní orí ọyàn ẹ̀ ọ̀tún. Nígbà tó máa fi di ọ̀sẹ̀ 2, obìnrin yẹn jáde láyé. Ìrètí ọ̀tá ṣẹlẹ̀ lórí. Mo ń gbàdúrà fẹ́nìkan tó rí àmì ṣe. Ìrètí ọ̀tá lórí ìwọ, ìrètí ọ̀tá lórí ọmọ rẹ, ìrètí ọ̀tá lórí gbogbo àdáwọ́lé rẹ lọ́dún yìí, bó ti rí àmì méje ṣe, Olúwa sọ ọ́ di asán. Àmín, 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 àmín lórúkọ Jésù. Arákùnrin àti arábìnrin, a fẹ́ lọ gbàdúrà nìyẹn. Tó bá wà nínú ètò àdúrà, ètò ìtì ìfàyè rẹ fún Jésù, mo rọ̀ ọ́ kó fàyè rẹ fún Jésù. Nìkan ló lè gbàlà, Jésù nìkan ló lè túni sílẹ̀. Orí ayé tá a wà ń sìn àti lọ ṣọ́ọ̀ṣì gan sìn gan, gbọ́dọ̀ ṣọ́ra rẹ kó tó lọ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì náà ti di babaláwo kalẹ̀ báyìí. Òwárí pọ́dọ̀ Jésù nìkan ni gbàlà wà. Tó o báyìí tí ìfàyè rẹ fún Jésù, níbi tó wà yẹn, fi ọwọ́ rẹ lé okun àyà rẹ, máa sọ fún Ọlọ́run: Jésù Olúwa, mo wá sí ọ̀dọ̀ rẹ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Olúwa dáríjì mí, Olúwa gbà mí, mo jẹ́wọ́ Jésù ní Olúwa àti olùgbàlà mi, kí Olúwa kí ó ràn mí lọ́wọ́. Àmín. Tó bá gbàdúrà yẹn, mo sọ lórúkọ Olúwa, láti òní lọ, gbogbo àdúrà tó máa gbà, ó máa gbà lábẹ́ ọ̀run tó ṣí. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ gbàdúrà nìyẹn. Orin ìlà ó sì fi bẹ̀rẹ̀. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Àjọ wa bí ni a ò ní jọ kúrò. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Àjọ wa bí ni a ò ní jọ kúrò.
Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Àjọ wa bí ni a ò ní jọ kúrò. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. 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 Àmín. Arákùnrin àti arábìnrin, mo wá fẹ́ kó wọnú yàrá àdúrà lọ báyìí. Ó pe Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, alágbára òkùnkùn ilé wa tó ń tẹrí mi ba sínú ogun, Olúwa fìbínú rẹ kọlù lónìí. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, alágbára òkùnkùn ilé bàbá mi tó tẹrí mi ba sínú ogun, Olúwa fìbínú kọlù. Olúwa fìbínú kọlù. Alágbára òkùnkùn nílé bàbá, nílé ìyá tó ń tẹrí mi ba sínú ogun, Jésù Olùgbàlà, ẹ fìbínú kọlù, ẹ fìbínú kọlù, ẹ fìbínú kọlù, ẹ fìbínú kọlù, ẹ fìbínú kọlù. Gbàdúrà yẹn dáadáa. Alágbára òkùnkùn tó ń tẹrí mi ba sínú ogun, ẹ fìbínú kọlù. Jésù Olùgbàlà, ẹ fìbínú kọlù, ẹ fìbínú kọlù, ẹ fìbínú kọlù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Gbọ́ bí ẹ̀mí Olúwa ti sọ fún mi pé ẹnìkan wà láàárín wa, ó ti ní rí owó yẹn pọ̀ gan-an, ṣùgbọ́n ní ìsìn oko gbèsè ni wọ́n tẹ orí rẹ̀ bá sí. Olúwa fẹ́ tú ọ sílẹ̀, ó fẹ́ sọ ọ́ dòmìnira. Ẹni yà kígbe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Bàbá mi o, nínú ogun gbèsè tí ayé tẹ orí mi bá sí, ọwọ́ àánú Olúwa fà mí jáde. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, nínú ogun gbèsè tí ayé tẹrí mi bá sí, ọwọ́ agbára Ọlọ́run, ọwọ́ àánú rẹ̀ fà mí jáde, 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 fà mí jáde nínú ogun gbèsè tí ayé tẹ orí mi bá sí, ọwọ́ agbára Ọlọ́run ó yá fà mí jáde, fà mí jáde, fà mí jáde. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Ẹ gba eléyìí bá ẹ pariwo Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, nínú ogun ọlọ́jọ́ pípẹ́ tá a tẹ orí ayé mi bá sí, ọwọ́ agbára Ọlọ́run fà mí jáde. Ariwo àdúrà dà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, nínú ogun ọlọ́jọ́ pípẹ́ tá a tẹ̀rí ayé mi bá sí, ọwọ́ agbára Ọlọ́run ó yá fà mí jáde, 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 fà mí jáde. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Mo sọ ọ́ ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Tí àmì rẹ bá sán ní ìgbà márùn-ún, mo kéde, mo pàṣẹ nínú ogun ọlọ́jọ́ pípẹ́, ogun tó ti pẹ́ ju bó ṣe yẹ lọ, ogun tó ti pẹ́ ju bó ṣe yẹ lọ tá a tẹ orí rẹ bá sí lónìí, ọwọ́ agbára Ọlọ́run fà ọ́ jáde bẹ́ẹ̀. Àmín, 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 àmín lórúkọ Jésù. Àdúrà tí mo fẹ́ pè ní ìsìn, ìgbà mẹ́ta la ó gbà. Mo fẹ́ kí gbogbo èèyàn gbàdúrà yìí. Bí ẹ̀mí Olúwa ti gbé àdúrà ìwà, ìgbà mẹ́ta la ó gbà. Ẹ kígbe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Bàbá mi o, ogun ilé wa tó máa ń sọ ọmọ ológo di ọmọ ológun, ó yẹ fàyè mi sílẹ̀. Ẹ gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ogun ilé wa tó máa ń sọ ọmọ ológo di ọmọ ológun, ẹ fàyè mi sílẹ̀, ẹ fàyè mi sílẹ̀, ẹ fàyè mi sílẹ̀, ẹ fàyè mi sílẹ̀. Ogun ilé wa tó máa ń sọ ọmọ ológo di ọmọ ológun, ẹ fàyè mi sílẹ̀, ẹ fàyè mi sílẹ̀, ẹ fàyè mi sílẹ̀, ẹ fàyè mi sílẹ̀, ẹ fàyè mi sílẹ̀. Gbàdúrà yìí dáadáa. Ogun ilé wa lè kàtàrí àǹdàbò sòtóríàbà, ẹ fàyè mi sílẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Alọ́gbà ní ìgbà kejì, èmi a máa sọ fún ènìyàn pé O lè choose ọ̀rẹ́ tó fẹ́, o lè yan ọ̀rẹ́ rẹ, o lè yan iléeṣẹ́ tó fẹ́, o lè yan church tó fẹ́ lọ, o lè sọ pé irú aṣọ báyìí ni mo fẹ́, ṣùgbọ́n o ò lè yan ẹbí rẹ. You cannot choose your family. It is only God that decide that. Ọ̀pọ̀lọpọ̀ wa la wá bí sínú ogun. Ọ̀pọ̀lọpọ̀ ogun tá a délé bá ó ti sọ ọmọ ológun dọmọ ológun. Ẹ kígbe ní ìgbà kejì, wà porúkọ Jésù yẹn lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, ogun ilé wa tó sọ èmi ọmọ ológo di ọmọ ológun, ó yẹ fàyè mi sílẹ̀. Tó bá ti ń dè kórìtà yẹn, wàá máa pariwo fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè. Ó yẹ gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, ogun ilé wa tó sọ èmi ọmọ ológo di ọmọ ológun, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ fàyè mi sílẹ̀, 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 ẹ fàyè mi sílẹ̀. Ogun ilé wa tó sọ èmi ọmọ ológo di ọmọ ológun, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ fàyè mi sílẹ̀, ẹ fàyè mi sílẹ̀, ẹ fàyè mi sílẹ̀, ẹ fàyè mi sílẹ̀, ẹ fàyè mi sílẹ̀. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Yá lọ gbàdúrà yẹn ní ìgbà kẹta. Ẹ kígbe kẹ́ orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Bàbá mi o, ogun ilé wa tó sọ èmi ọmọ ológo di ọmọ ológun, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ fàyè mi sílẹ̀. Àdúrà dà orúkọ Jésù. Bàbá mi o, ogun ilé wa tó sọ èmi ọmọ ológo di ọmọ ológun, ó yẹ ẹ fàyè mi sílẹ̀, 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 ẹ fiṣẹ́ mi sílẹ̀, ẹ fẹ̀bí mi sílẹ̀. Ó yẹ, ó yẹ, ó yẹ gbàdúrà. Bá ogun yẹn sọ̀rọ̀, bá wọn sọ̀rọ̀, bá wọn sọ̀rọ̀, bá wọn sọ̀rọ̀. Yekarianda bó se keriaba indariamo sandalika bó sotoria. Ó yẹ ẹ fàyè mi sílẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, kẹ́ ẹ fàyè àwọn ọmọ mi sílẹ̀. Ogun ilé wa tó sọ àwọn ọmọ mi ológo dọmọ ológun, ẹ fàyè àwọn ọmọ mi sílẹ̀. Ògo ní forúkọ rẹ, Jésù Olúwa wa, àmín. A kọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé èmi ó sọ̀rọ̀ ohun kan, ó lóun yóò fìdí rẹ̀ múlẹ̀. Mo kéde, mo pàṣẹ, bí àmì rẹ̀ bá sán bí àrá ní ìgbà márùn-ún, ọ̀rọ̀ rẹ̀ jáde, ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀ jáde, ó sì mú wọn láradá. Mo pàṣẹ lónìí o, ogun ilé bàbá, ogun ilé ìyá tó sọ ìwọ ọmọ ológo di ọmọ ológun, bí àmì rẹ̀ bá pé márùn-ún, ó yá kó fa ayé rẹ̀ sílẹ̀. Àmín, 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 àmín lórúkọ Jésù. Wọ́n á fẹ́ kó gbàdúrà eléyìí, wàá pe Jésù yẹn á pé mẹ́ta. Wàá ní ọwọ́ ajániwálẹ̀ tó tẹrí mi ba sínú ogun, ọwọ́ ajániwálẹ̀ tó wà lára mi tó tẹ orí mi ba sínú ogun, ó yá ẹ bá iná jáde lára mi. Wàá máa mi ara rẹ níbi tó wà. Ọwọ́ ajániwálẹ̀ lára mi tó tẹ orí mi ba sínú ogun, ó yá báná jáde. Ẹ gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ọwọ́ ajániwálẹ̀ tó tẹ orí mi ba sínú ogun, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá báná jáde lára mi, báná jáde, báná jáde, ó yá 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 jáde. Ọwọ́ ajániwálẹ̀ tó tẹ orí mi ba sínú ogun, gbọ́ ọ̀rọ̀ Olúwa, jáde lára mi, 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 jáde lára mi. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Obìnrin kan wà nínú ètò àdúrà yìí, gbọ́ bí ẹ̀mí Olúwa ti ní kí wọ́n gbàdúrà. Ó ṣeun Olúwa. Ogun kò ní tó mi, kò ní jù mí lọ, tí ọ̀tá fi tẹrí mi ba sínú ogun. Ó yá fàyè mi sílẹ̀, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ogun kò ní tó mi, ogun kò ní jù mí lọ, tí ọ̀tá fi tẹrí mi ba sínú ogun. Ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ fàyè mi sílẹ̀, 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 ẹ fàyè mi sílẹ̀. Ogun kò ní tó mi, kò ní jù mí lọ, tí ọ̀tá fi tẹrí mi ba sínú ogun. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ fi ayé mi sílẹ̀ lónìí, ẹ fàyè mi sílẹ̀ lónìí. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àdúrà wa Àdúrà wa kù márùn-ún. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kó sáré kọrin. Orin àsọtẹ́lẹ̀ ni, gbogbo agbára rẹ ló fi kọ́. Mo dẹ̀ fẹ́ kó o máa kọrin yẹn lọ títí ọdún yìí ni. Mú mi wọ yàrá àánú rẹ lọ, Jésù. Mú mi wọ yàrá àánú rẹ lọ. Mú mi wọ yàrá àánú rẹ lọ, Jésù. Mú mi wọ yàrá àánú rẹ lọ. Yàrá àánú rẹ níbi tí àánú wà. Yàrá àánú rẹ tó ti ń ṣàánú àwọn àyànfẹ́. Mú mi wọ yàrá àánú rẹ lọ. Ayérayé, mú mi wọ yàrá àánú rẹ lọ, Jésù. Mú mi wọ yàrá àánú rẹ lọ. Mú mi wọ yàrá àánú rẹ lọ, Jésù. Mú mi wọ yàrá àánú rẹ lọ. Yàrá àánú rẹ níbi tí àánú wà. Yàrá àánú rẹ tó ti ń ṣàánú àwọn àyànfẹ́. Mú mi wọ yàrá àánú rẹ lọ. Lẹ́ẹ̀kan sí ara. Mú mi wọ yàrá àánú rẹ lọ, Jésù. Mú mi wọ yàrá àánú rẹ lọ. Mú mi wọ yàrá àánú rẹ lọ, o Jésù. Mú mi wọ yàrá àánú rẹ lọ. Yàrá àánú rẹ níbi tí àánú wà. Yàrá àánú rẹ tó ti ń ṣàánú àwọn àyànfẹ́. Mú mi wọ yàrá àánú rẹ lọ. Mú mi wọ yàrá àánú. Mú mi wọ yàrá àánú rẹ lọ. Jésù Olúwa wa. Arákùnrin àti arábìnrin, ilẹ̀kùn ire wo ló kàn ní 2018 tí ò ṣí? Ilẹ̀kùn àṣeyọrí wo ló kàn tí ò ṣí? A fẹ́ lọ tún ilẹ̀kùn yẹn kàn. Wà kígbe orúkọ Jésù lẹ́ẹ̀kan. Wà ní bàbá mi o, ilẹ̀kùn àánú tí mo kàn ní 2018 tí ò ṣí, mo tún lẹ̀kùn yẹn kàn lónìí, Olúwa fàánú ṣí. Ilẹ̀kùn àṣeyọrí tí mo kàn lọ́dún tó kọjá tí ò ṣí, mo tún kàn lónìí, Olúwa fàánú ṣí. Ilẹ̀kùn pàmìtì mi, ilẹ̀kùn ìwé ìgbélú mi, ilẹ̀kùn ìgbéyàwó, ilẹ̀kùn ọmọ, ilẹ̀kùn oríire tí mo kàn tí ò ṣí, Ọlọ́run mo tún kàn lónìí, fàánú ṣí. Ó yá gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ilẹ̀kùn àánú tí mo kàn lọ́dún tó kọjá tó kọ̀ tí ò ṣí, Olúwa lọ́dún yìí mo tún ilẹ̀kùn náà kàn. Olúwa fàánú ṣí, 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 Olúwa fàánú ṣí. Ẹ gbàdúrà yìí dáadáa, ẹ gbà dáadáa, ẹ gbà dáadáa, ẹ gbà dáadáa. Olúwa fàánú ṣí. Ilẹ̀kùn wo ló ti ń kàn? Ṣé ilẹ̀kùn iṣẹ́ tuntun ni? Ilẹ̀kùn ìrànlọ́wọ́ ni? Ilẹ̀kùn àti bímọ ni? Ilẹ̀kùn àti ṣèyàwó ni? Ilẹ̀kùn pàmìtì rẹ ni? Ilẹ̀kùn ìwé ìgbélu ni? Tún kàn. Agbára Ọlọ́run wà níbí báyìí. Yes, ẹ gbà á, ẹ gbàdúrà yìí dáadáa, gbà á dáadáa, gbà á dáadáa. Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, á ṣí, Ọlọ́run ṣí fún mi, Olúwa ṣí fún mi. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ilẹ̀kùn ire tó kàn lọ́dún tó kọjá, ilẹ̀kùn ìyanu tó kàn tí ò ṣí, ilẹ̀kùn oríire tó kàn tí ò ṣí, ilẹ̀kùn pàmìtì rẹ tó kàn tí ò ṣí, ilẹ̀kùn ìwé ìgbélu tó kàn tí ò ṣí, ilẹ̀kùn àlàáfíà, ilẹ̀kùn ọmọ bíbí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, àánú ṣílẹ̀kùn náà fún ọ bẹ́ẹ̀. Àmín. Sáré pe Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, gbogbo ìpinnu ọ̀tá láti ṣí mi lọ́wọ́ níbi ire lọ́dún yìí, Olúwa sọ di asán. Hàn ìgbà mẹ́ta la ó gbàdúrà yẹn. Gbogbo ìpinnu ọ̀tá láti ṣí mi lọ́wọ́ níbi ire mi lọ́dún yìí, Olúwa sọ di asán. Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo ìpinnu ọ̀tá láti ṣí mi lọ́wọ́ níbi ire mi lọ́dún yìí, Olúwa sọ dasán, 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 ọmọ Ọlọ́run sọ dasán, olùgbàlà sọ dasán. Dùà dùà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A máa gbà ní ìgbà kejì. Gbogbo ìpinnu ọ̀tá láti ṣí mi lọ́wọ́ níbi ire, láti ṣí àwọn ọmọ mi lọ́wọ́ níbi ire, Olúwa sọ dasán. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo ìpinnu ọ̀tá Láti ṣí mi lọ́wọ́ níbi ire lọ́dún yìí, láti ṣí àwọn ọmọ mi lọ́wọ́ níbi ire lọ́dún yìí, Olúwa sọ́dasán, ọmọ Ọlọ́run sọ́dasán, ayérayé sọ́dasán, Jésù mi sọ́dasán, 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 sọ́dasán. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Jágbá ní ìgbà kẹta pé Jésù lẹ́ẹ̀kan tó, bàbá mi o, gbogbo ìpinnu ọ̀tá láti ṣí mi lọ́wọ́ níbi ire mi lọ́dún yìí, Olúwa ẹ bá mi sọ́dasán, ẹ gbóhùn àdúrà sókè. Orúkọ Jésù, bàbá mi o, gbogbo ìpinnu ọ̀tá láti ṣí mi lọ́wọ́ níbi ire mi lọ́dún yìí, Olúwa ẹ sọ́dasán, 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 Olúwa ẹ sọ́dasán. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Àti gba méjì nínú àdúrà wa márùn yẹn, ó kù mẹ́ta. Ọkùnrin ló ní àdúrà yìí, káwọn obìnrin náà gbà ṣá o. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ kígbe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Oríire tí ọ̀tá lé jìnnà sí mi lọ́dún tó kọjá, lọ́dún yìí Olúwa lé oríire yẹn padà sọ́dọ̀ mi. Óyá, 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 gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, oríire tí ọ̀tá lé jìnnà sí mi lọ́dún tó kọjá, nínú ọdún tuntun yìí, Olúwa lé padà sọ́dọ̀ mi, Olúwa lé padà sọ́dọ̀ mi, Olúwa lé padà, Olúwa lé padà, Olúwa lé padà, Olúwa lé padà sọ́dọ̀ mi. Oríire tí ọ̀tá lé jìnnà sí mi ní 2018, ní 2019 yìí, Olúwa lé padà sọ́dọ̀ mi. Ó yẹ kádùá yẹn yí ọ, ó yá ìwọ náà gbà dáadáa. Oríire tí wọ́n lé jìnnà sí mi ní ọdún 2018, lọ́dún 2019 yìí, Olúwa jàre, ẹ lé padà sọ́dọ̀ mi, ẹ lé padà sọ́dọ̀ mi, ẹ lé padà sọ́dọ̀ mi, ẹ lé padà sọ́dọ̀ mi. Ó yá, ó yá, ó yá, gbàdúrà yẹn, gbà dáadáa, gbà dáadáa, gbà dáadáa. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó yá, gba eléyìí, orúkọ Jésù ẹyọ kan ló máa pè. Bàbá mi o, ibi tó yẹ kí n dé ní rere lọ́dún tó kọjá tí mi ò dé, àṣẹ ọ̀run o, ó yá mú mi débẹ̀ lọ́dún yìí kankan. Ó yá, ó yá, yẹ gbàdúrà ńlá yìí. Orúkọ Jésù, bàbá mi o, ibi tó yẹ kí n dé ní rere lọ́dún tó kọjá tí mi ò dé, àṣẹ ọ̀run o, mú mi débẹ̀ lọ́dún yìí, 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 mú mi débẹ̀ lọ́dún yìí. Ẹ gbàdúrà yìí dáadáa. Sọ̀rọ̀, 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 gbàdúrà yìí. Ibi tó yẹ kí n dé ní rere lọ́dún tó kọjá tí mi ò dé, àṣẹ ọ̀run mú mi débẹ̀ lọ́dún yìí ní kankan, ní kíákíá, mú mi débẹ̀, mú mi débẹ̀, mú mi débẹ̀, mú mi débẹ̀, mú mi débẹ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Jésù Olúwa wa, àmín. Ó yá, gba ẹyọ kan tó kù ike tó súre fún ọ. Gba orí rẹ mú, wà kígbe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní ìwọ orí mi o, gbọ́ ọ̀rọ̀ Olúwa, jáde kúrò láàrin àwọn orí tó ń jìyà. Ó yá, ariwo àdúrà. Orúkọ Jésù, bàbá mi o, ìwọ orí mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá jáde kúrò láàrin àwọn orí tó ń jìyà. Orí mi ò gbọ́dọ̀ jìyà mọ́. Jáde kúrò láàrin àwọn orí tí ó ń jìyà. Jáde, jáde, jáde. Orí mi ò gbọ́dọ̀ jìyà mọ́, ò gbọ́dọ̀ jìyà mọ́, ò gbọ́dọ̀ jìyà mọ́, ò gbọ́dọ̀ jìyà mọ́. Jésù Olúwa wa, bí o ti gbá orí rẹ mú, ó kọrin nígbà méjì, má sì súre fún wa. Jáde nínú ẹ̀wọ̀n, orí mi ò jáde nínú ẹ̀wọ̀n. Jáde nínú ẹ̀wọ̀n, orí mi ò jáde nínú ẹ̀wọ̀n. Máa bọ̀, máa bọ̀ láàfin, jáde nínú ẹ̀wọ̀n. Jáde nínú ẹ̀wọ̀n, orí mi ò jáde nínú ẹ̀wọ̀n. Jáde nínú ẹ̀wọ̀n, orí mi ò jáde nínú ẹ̀wọ̀n. Máa bọ̀, máa bọ̀ láàfin, jáde nínú ẹ̀wọ̀n. Orúkọ Jésù, ṣàmì dáadáa, orúkọ Jésù. Ọba àwọn ọba, gbé ọ̀gá. A yìn ọ́ lógo fún ọwọ́ agbára tẹ́ ẹ nà nínú ìpàdé àdúrà yìí. Ọmọ Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Ọmọ Ọlọ́run, ẹ gba ìyìn wa. Ògo ni fún orúkọ rẹ. A kọ nínú ọ̀rọ̀ rẹ pé nítorí a tẹrí ẹ̀dá ba fún asán, kì í ṣe ìfẹ́ rẹ̀.
Ṣùgbọ́n nítorí ẹni tó tẹ orí rẹ̀ bá ní ìrètí, èmi wá sọ lórúkọ Olúwa, gbogbo ìrètí ọ̀tá lórí ìwọ àti ẹbí rẹ lọ́dún yìí, Olúwa sọ ọ́ di asán. Gbogbo ìrètí ọ̀tá lórí ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ, lórí àdáwọ́lé rẹ, Olúwa sọ ọ́ di asán. Bí ẹ ti ń rìnrìn àjò yín lọ lọ́dún yìí, ẹ ò ní fọdún ìjẹun lásán. Lórúkọ Kristi Jésù, ẹ máa róhun rere tọ́ka sí. Mo kéde, mo pàṣẹ, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ọdún 2019 yìí, ọ̀tá ò ní finú ayé jó ọ tọmọtọmọ. Ṣàmì dáadáa, ọ̀tá ò ní finú ayé jó ọ tọmọtọmọ. Lórí gbogbo àdáwọ́lé rẹ lọ́dún yìí, o máa rí ọwọ́ Ọlọ́run lórí rẹ̀. Ó rí ọwọ́ Ọlọ́run lórí gbogbo àdáwọ́lé rẹ. Gbogbo ogun tó sọ ọmọ ológo di ọmọ ológun, ogun náà kò fààyè rẹ̀ sílẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ sọ, ó ní nítorí a ó sọ ẹ̀dá tìkálára rẹ̀ di òmìnira kúrò nínú ẹrú ìdìbàjẹ́ sí òmìnira ògo àwọn ọmọ Ọlọ́run. Nítorí náà, nínú ogun tí wọ́n tẹrí rẹ̀ bá sí, nínú àìsàn tí wọ́n tẹrí rẹ̀ bá sí, nínú ìjákulẹ̀ tí wọ́n tẹrí rẹ̀ bá sí, nínú ogun ọ̀sẹ̀ọ̀sẹ̀, ogun oṣooṣù, ogun ọdọọdún, ogun másùn lóru lóru, bó bá ti rí àmì méje ṣe, ọwọ́ agbára Ọlọ́run fà ọ́ jáde bẹ́ẹ̀. Àmín, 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 àmín lórúkọ Jésù. Ó yá, pariwo fáyà yàyàyàyàyà.